Kí ló bàjẹ́ Nàìjíríà? Kí la lè fi tún ṣe? Kán sì tó máa increase school fees, ìnira ọmọ bá lù. Owó epo táwọn wí yìí náà, gbogbo àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan tí Nàìjíríà ní ló ti dojú délẹ̀, because ìlú tí sufferness bá pọ̀, bí ìnira ó ti pọ̀ náà rèé.
Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless you.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ayin Ànábì wa Muhammad, kíkẹ́ náà má pin lórí ànábì, gbogbo àwọn tí wọ́n kún ànábì tọkàntọkàn, àtàwọn ìyàwó, àtàwọn ọmọ, àtàwọn ará ilé ànábì, àtàwọn tí wọ́n dúró pé Islam ò ní bàjẹ́, Ọlọ́run bá ṣàlékún kẹ́ wọn. Bàbá wa Mọ̀lánà Sheikh Adam, Ọlọ́run ṣàlékún kẹ́ wọn. Bàbá wa Sheikh Kamaluddin, Ọlọ́run bá ṣàlékún kẹ́ wọn. Bàbá wa Alágbàjẹ, Ọlọ́run ṣàlékún kẹ́ wọn. Gbogbo àwọn àfáà pátápátá, Ọlọ́run mọ́sà bá wa ṣàlékún kẹ́ ìgẹ̀ fún wọn. Ilé wọn má jẹ́ ó bàjẹ́. Gbogbo tí wọ́n fi ọwọ́ wọn gbé kalẹ̀, Ọlọ́run má jẹ́ kí ó bàjẹ́. Ọlá Nábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá wala hawla wala quwwata illa billahi aliyyil azim. Èyí tí yóò máa jẹ́ kókó ọ̀rọ̀ ọ̀nà ni pé bílùú bá ń rí báyìí, àfọ́ gbọ́dọ̀ dóńdó pé kọ̀ọ̀kan. Ẹ̀rí èyí tí ń lọ nínú ìgboro ayé báyìí, òun náà ni ó ṣe subsidy, kò sí subsidy, á yọ ìkúnpá epo àbá yọ, wọ́n ti wá yọ. Lójú gọ́ọ̀mẹ́ntì tí wọ́n gbé kalẹ̀ pé ẹ jẹ́ á yọ, àwọn náà ṣàdédé ṣe bẹ́ẹ̀. Èrò wọn ni pé bóyá kó lè dáa. Lọ́dọ̀ àwa tí à ń jẹ́ aráàlú, a máa wò ó pé kí ló dé tí wọ́n fi yọ. Àmọ́ á yọ subsidy àbá yọ, òun kọ́ ni ó pàtàkì. Tí kì í bá ṣe pé ńgbà wọ́n yọ, kí ló yẹ kó jẹ́ ìdẹ̀kùn fún wa ń bẹ̀? Kí ni pílánì wa níbẹ̀ tí wọ́n fi ṣe bẹ́ẹ̀? Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ rí pé gbogbo nǹkan ni Àkùránì dá sí, gbogbo nǹkan iná ló dá sí nínú ayé. Ọ̀rọ̀ Ànábì wa Muhammad, àdìtì ànábì, òun dá sí, Àkùránì náà òun náà dá sí. Ńgbà tó rí báyìí, tọ́lọ́run fi ń sọ nínú Suratul Jinn, Asbillahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Inna lanadri asharru urida bima fil ardi am arada bihi rabbuhum rasada.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bẹ́yẹn bá rí nǹkan èèmà bá ti ń rí lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà yìí, bẹ́ẹ̀ ni àwọn àlìjànú ti wí pé inna la nadri.
وأنا لا ندري أشر أريد بمن في الأرض.
Àwọn náà wí nígbà tọ́rọ̀ fẹ́ máa ta kókó pé kò yé wa mọ́ o, èyí tó bá nígbà lérò kò yé wa o, bóyá burú ni àbí dáadáa.
أم أراد به ربه رشدا.
Tó bá wá rí bẹ́ẹ̀, ayọ̀ subsidy, ayọ̀ subsidy, sóore ní jẹ́ fún wa Nàìjíríà ni àbí aburú? Káwàjọ wò bẹ́ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì ti wá yọ subsidy lórí ọ̀rọ̀ epo pé àmú ìkúnpá wá, àní kún epo ní ìkúnpá mọ́ ń bẹ̀. A wá padà rí pé another country wọ́n benefit ń bẹ̀ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bá ti ń gbọ́. Pọ̀gbà tí wọ́n yọ wọ́n láwọn country kan ń sọ̀rọ̀ pé wọ́n ṣe lè yọ, wọn ò ṣe lè yọ. President wa dúró lórí pé mo fẹ́ yọ nítorí pé káwọn ìlú mi kó lè ní fàyàbalẹ̀. Bọ̀tán bá wá yọ subsidy kúrò, àwọn nǹkan ń bẹ tó pé bọ́ bá lè báyìí, Yóò padà dẹ̀ tí wọ́n bá gbé gba ọ̀nà ibi tó yẹ kí wọ́n gbé gbà. Nínú owó subsidy yìí, wọ́n sọ iye tí Nàìjíríà ń lùsì ní gbogbo ọdọọdún, wọ́n wá sọ iye tí wọ́n ti generate báyìí wá lórí ẹ̀. But pẹ̀lú bí gọ́ọ̀mẹ̀ntì ti gbé kalẹ̀, wọ́n láwọn fẹ́ máa empower àwọn èèyàn, àwọn tí wọn ò rí ọwọ́ họrí, wọ́n ní wọ́n fún wọn ní 80,000. Wọ́n wá sọ iye millions, 12 million ní ọmọ Nàìjíríà tí wọ́n ní wọ́n fún. Òkè tó bá rí bẹ́ẹ̀, ṣé yóò kárí bẹ́ẹ̀ àbí kò ní kárí? Àbáwọn nǹkan kan ń bẹ táwa rò pé tí gọ́ọ̀mẹ̀ntì bá ṣe, yóò máa jẹ́ ìrọ̀rùn nínú ẹnu education àtàwọn nǹkan míì amáyédẹrùn ń bẹ. Refinery wa ó ti níye gbà tó ti dẹnu kọlẹ̀ tí ó ṣiṣẹ́ wọn. Tí wọ́n bá wá kówó ìkalẹ̀, tí wọ́n bá ní ẹjá fi ṣe báyìí, ẹjá ṣe refinery, a jẹ́ pé bọ́ bá nira tó nira tó nira, ìdẹ̀kùn ó padà bá wa ń bẹ̀. Èyí táwa ń pariwo yìí, nígbà tí China fẹ́ dá dúró pé ìdúró pé a fẹ́ kí country wọn dáa, wọ́n wá bẹ̀rẹ̀ lórí àtẹ, wọ́n wá ban import láti máa mú nǹkan wọlé pé nǹkan tiwa la máa ṣe. Wọ́n suffer báwa náà ti ń suffer yìí. Bọ̀ kí ni solution tó fi wá di pé China ti di àbẹ̀léwò, Nàìjíríà tí wọ́n ń yáwó lọ́wọ́ China ń sìn? Àwọn náà wọ́n develop àwọn tí ń bẹ lọ́dọ̀ tiwọn. Báwa náà bá wà nínú àwọn owó tá a láfi ayọkó ń bẹ̀ yìí, tí nǹkan nira, tá a bá fẹ́ kí dẹ̀kun ó bá wa, nínú ẹ̀ ní refinery wa wà. Dangote aládàáni ni. Whatever bí ordinary èèyàn kan bá ti lè lówó tó, kò lè lówó tó federal government. Táládàáni fi wá lè ṣe refinery tí ó fi máa jẹ́ dẹ̀kùn. Irú owó náà ó yẹ kán kó, kán wá kó, kán lọ fi ṣe refinery tiwa. Tí wọ́n bá ṣe, ìdẹ̀kùn ó tún bá wa. But àdéhùn tí gọ́ọ̀mẹ̀ntì kọ̀ọ̀kan ń ṣe, èyí tí bàbá Ahmed Tinubu tó náà ń bẹ̀ẹ́ mẹ́, àdéhùn tí wọ́n gbé ni pé èmi lọ́kàn, ìdẹ̀kùn ó sì bá gbogbo èèyàn. Bọ̀ báyìí bọ́yẹ̀rò wọn ni pé bí ìnira ti ń bá wa, ìbáyọ̀ padà dẹ̀. Bọ̀ báwo la ṣe ní máa bá ìnira wọn tá à ní máa bá lọ? Bẹ́ẹ̀ sì ni gbogbo àdéhùn tí èèyàn bá ṣe, èèyàn jẹ́jọ́ rẹ̀ tó bá díwájú Ọlọ́run. Al-Qur'an wá jẹ́ ká mọ̀ pé àdéhùn tí ẹ gbé, ẹ má jà. Gbogbo ẹni ó bá já àdéhùn, ó ní ẹ̀san tọ́lọ́run san fún tó bá dọ́dọ̀ Ọlọ́run.
وأوفوا بعهد الله إذا عاهدتم.
Kó tó di pé wọ́n wọ ìjọba tá a wà ń bẹ̀ yìí, àdéhùn bẹ pé a ṣe dáadáa, kọ́mọ̀jì ọjọ́ mọ́ta àwọn kan tá wọ́n ń pẹ́ àwọn ṣe dáadáa gbà ń padà débẹ̀, nǹkan náà burú sí ni. Bó lélẹ́yìí ò ti ní rí bẹ́ẹ̀. Ọlọ́run wá ní àdéhùn tẹ́ gbé pé free education wà, ìdẹ̀kùn wà ní Nàìjíríà, bó ni ò ti ní já sí nira fún wa.
وأوفوا بعهد الله إذا عاهدتم.
Gbogbo olóṣèlú kọ̀ọ̀kan tí ó bá fẹ́ jẹun, kálukú yóò máa lọ sáwọn agbègbè kọ̀ọ̀kan pé a ṣe báyìí, a ṣe báyìí, a ṣe báyìí. Bẹ́ẹ̀ bá tẹ̀ lè ṣe gbogbo ẹ̀ tán, ó yẹ kí dẹ̀kun ó lè bọ́mọ Nàìjíríà.
ولا تنقضوا الأيمان بعد توكيدها.
Wọ́n gbàdéhùn pé iná da, omi ó ṣe dáadáa, free education ó wà, gbogbo nǹkan ní ó jẹ́ rọrùn.
وقد جعلتم الله عليكم كفيلا.
Gbogbo tí ó bá ti mú ìrọ̀rùn bá aráàlú, àfi kí federal government ó ṣe é, nítorí pé gbogbo àdéhùn pátápátá àmánà ni. Tí àwọn bá ti wá jàǹbá àmánà, Ọlọ́run máa béèrè lọ́wọ́ rẹ̀. Torí pé ká gbádùn ìní ó jẹ́ ìdẹ̀kùn fún Nàìjíríà lórí pé wọ́n yọ subsidy sìmẹ́ǹtì, àwọn kan tà ní 5,000, àwọn kan tà ní 4,800. Ìnira bá ń kálukú ló mú àwọn òṣìṣẹ́ kan sọ fáwọn tó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ àwọn pé ẹ máa lọ bí iṣẹ́ níjọ́ mẹ́ta mẹ́ta, because kán gbọ́ owó yìí kò sí ní tán fẹ́ fi ṣe. Bí ìnira bá ti wá, bí ó bá ti wá rí bẹ́ẹ̀, nítorí pé focus wa ní Nàìjíríà àti focus pé epo nìkan lọ́nà àbáyọ.
Accepted. Bó tiẹ̀ ṣe pé nínú ìlú tí wọ́n bá ní ó ní resources, wealth, Nàìjíríà kò kan afẹ́ má rí country kan tó fẹ́ ní resources tí Nàìjíríà ní. Nàìjíríà ní, a ní rọ́bà, a ní steel, a lóríṣiríṣi, a ní gold, a ní petrol, a ní kerosene. Kódà Nàìjíríà a ní property dépò pé ó sì fẹ́ máa waste, torí pé nígbà táwa ní 1986, wọ́n pẹ̀lú kan ní Ọlọ́dẹ nìbàdàn ńgbà náà, wọ́n ti detect blackstone níbẹ̀ ńgbà náà. Gọ́ọ̀mẹ̀ntì ò tí ráyè rẹ̀ nìsín, àwọn kan ni wọ́n wà kùsà ìbẹ̀ ńlọrin bí bẹ́ẹ̀, ìbẹ̀ láwọn ìlú kọ̀ọ̀kan, ó fẹ́ mọ́ sí ìlú kan tọ́lọ̀ ń kẹ́ tó tó Nàìjíríà, but wọn ò lo nǹkan bó ti yẹ kí wọ́n lò. Òkè tó bá rí bẹ́ẹ̀, àti wá bèsì lórí pé petrol nìkan òun náà ni. Ká má gbàgbé pé nígbà wọ́n pín Nàìjíríà, wọ́n sọnù Nàìjíríà sọ́nà mẹ́ta. Àwọn Awólọ́wọ̀ ń ṣe ibì kan ní West tí wọ́n fi ṣe rọ́ọ̀nù gọ́ọ̀mẹ̀ntì ńgbà náà, òun náà ni kòkó lọ́fàá tí wọ́n fi dá Cocoa House kalẹ̀ ní Ìbàdàn ní sáìdì Ògùnpa mọ́dùgbẹ́mbẹ̀. Wọ́n sì ṣe ńgbà náà, free education wà nígbà náà, ìdẹ̀kùn bá gbogbo ayé nígbà náà. Báwa náà ti kéré tó ń gbà wọn, Ọlọ́run ní kò yẹ wá ó gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan aka free education ni. Owó tá a fi ń jẹun á dá láti Monday, á sì fi gbóúnjẹ di Friday ni. Nígbà tá a wá lákúnrí sí petrol, ó tó wàá lò náà tí Nàìjíríà, àwọn tó jó lórí wa, tí wọ́n bá ṣe bó ti yẹ kí wọ́n ṣe, tí wọ́n wá mú owó subsidy yìí, tí wọ́n wá òkè òkè, kí ló bàjẹ́ Nàìjíríà, kí la lè fi tún ṣe? Ó dá mi lójú pé tí wọ́n bá tún gbogbo àwọn tí à ń rò pé ẹkún tún ṣe nínú ẹ̀ ní refinery wa, tí wọ́n bá fi lè ṣe, Nàìjíríà ó tún wà relief. Owó epo táwọn wí yìí náà, gbogbo àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan tí Nàìjíríà ní ló ti dojú délẹ̀, wọ́n lè gbé e. A níbi tán ti ń ṣe pépà nígbà kan, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní Nàìjíríà nígbà náà, wọn ò ti wá ṣe mọ́, kíní ti kú, a lè gbé ìdílé táàfin ní ma sọ́fà, because ìlú tí sufferness bá pọ̀, bí níró ti pọ̀ náà rè tí wọ́n mọ̀ sí tí ọ̀dà ń bẹ̀ bọ̀kán pín owó yìí síbi tó bá yẹ kí wọ́n pín, torí Alkùránì ní sọ fún Ànábì wa Muhammad, wà fa'alu khairan, pé ẹ ṣe dáadáa o.
وافعلوا الخير لعلكم تفلحون.
Assignment tọ́lọ̀ ń fún gbogbo ọmọ èèyàn láyé tó fi dórí gbogbo àwọn tán jẹ́ àwọn aláṣẹ wa, ó náà ni pé waf'alu khaira.
وافعلوا الخير لعلكم تفلحون.
Nínú dáadáa ni pé ẹ pèsè iná, ẹ pèsè free education. Kò gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ pé lásìkò tá a wà ń bẹ̀ yìí, owó school yóò tún wá gbẹ́nu lé, tó pé àwọn èèyàn ò rówó họrí kan sì tó máa increase school fees, ìnira ọmọ bá lù, torí pé president wa Alhaji Ahmad Tinubu, Ọlọ́run kó bá ṣàlékún tọ́sọ́nà wọn. Ẹ rí pé nínú interview bíjọ́ mélòó kan ni wọ́n pé a fẹ́ máa yá àwọn student ní owó. Wọ́n wá gbé kalẹ̀ pé ọmọ tó bá yáwó, tó bá ti ríṣẹ́, yóò máa san padà. Bó tẹ̀ jẹ́ pé àwọn kan nínú àwọn aráàlú wọ́n sì tún ń takò náà bẹ́ẹ̀. Àmẹ́ni tó bá wá nìkan ṣe nínú ayé tó sì fẹ́ kí ìdẹ̀kùn ọbàlù rẹ̀, àfi kó ṣe dáadáa. Nígbà ayé General Muhammadu Buhari, wọ́n gbé àwọn palliative kan kalẹ̀. Ìjọ kárí? Tó bá ṣe pé nínú ọmọ Nàìjíríà 100%, 50% ò rí dẹ́kun, because àwọn kan ni wọ́n gbé fún, àwọn náà mú tí wọ́n ń bẹ̀. Bọ́ bá ṣe pé wọ́n máa wo pé wọ́n máa bú mi, wọ́n máa bú mi ni, ẹni tó bá fẹ́ ṣaṣáájú yóò pa eléyìí tì sẹ́gbẹ́ kan, yóò máa wá ṣe dáadáa lọ. Bí wọ́n bá bú u, tó bá padà dá, wọ́n padà máa ṣàdúrà fún un, because ìnira ń bá lù ú lásìkò tá a wà yìí. Ọ̀nà wo ni wọ́n fẹ́ gbé gbà? Ọlọ́run sì ní wàfàálù lọ khairan.
وافعلوا الخير لعلكم تفلحون.
Kí wọ́n rí pé gbogbo gọ́ọ̀mẹ̀ntì tán fẹ́ ṣe yìí, kí wọ́n ṣe pẹ̀lú dáadáa, torí pé ẹni wọ́n bá ṣe àwọn tó ṣe lánàá, wọ́n ń gba tiwọn. Ká gbé látòrí Muritala, kò sọ́mọ Nàìjíríà kan tí wọ́n rántí Murtala Ramat tí ò ní ṣàdúrà fún. Ìgbà tó ń lò ó tán, Ọbásanjọ́ gbà, ìdẹ̀kùn báyé náà nígbà náà. Lẹ́yìn ìgbà tí Ọbásanjọ́ gbà tó gbé fún Ṣàgàrí 1979 to 83, ìgbádùn tún dé, ẹlòmíì náà tún gbà, ẹlòmíì náà tún gbà, tó fi wá dórí Yar'Adua, òun náà ṣe dáadáa, ó sì wọ̀n bá tó lè ṣe. Ìnira yìí wá pọ̀, àfi kán wá solution sí.
وافعلوا الخير لعلكم تفلحون.
Torí pé gọ́ọ̀mẹ̀ntì tó bá ṣèdẹ̀kùn fún ìlú, òun náà padà padà síbi dáadáa, Ọlọ́run padà san lẹ́san dáadáa ni. Bára tí wá ní wáì tí ní wáì tí ní wáì tí ní wáì. Nàìjíríà, nǹkan fẹ́ máa ṣe Nàìjíríà. Àwa ni giant of Africa. Ó ti wá fẹ́ máa jẹ́ giant pẹ̀lú ọkọ̀ lásán, kìí ṣe pẹ̀lú ìdẹ̀kùn ni. Ghana mélòó ni? Congo mélòó ni? Àwọn other Africans tó kù, wọn ò tó Nàìjíríà níbi resources. Even àwọn tó jẹ́ white, wọn ò tó Nàìjíríà. Bọ̀bọ́ ni wọ́n ti ṣe tí ó fi dáa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
وعن أبي هريرة رضي الله عنه قال.
Nínú ọ̀rọ̀ tí Abu Hurairah tó gbà wá látẹnu Ànábì wa Muhammad.
النبي صلى الله عليه وسلم قال.
Ó ní Ó ní Ànábì, kí Ọlọ́run lọ Ọlọ́run kó máa bá Ànábì sọ báyìí.
من نفس عن مسلم كربة من كرب الدنيا.
Ànábì ní gbogbo ẹni tó bá gbé ìnira tó gbé kúò, àbí ìbànújẹ́ tó gbé kúò fún mùsùlùmí kan.
كربة من كرب الدنيا.
Ànábì ní tó bá dijọ́ gbéǹde àlìkíyámà, gbogbo president tó bá ṣe dẹ̀kùn, tọ́lọ́ máa ní kí dẹ̀kùn tọwọ́ rẹ̀ bọ́ sọ́wọ́ ọmọ ìlú rẹ̀ kọ̀ọ̀kan.
نفس الله عنه كربة من كرب يوم القيامة.
Tó bá dijọ́ gbéǹde àlìkíyámà, gbogbo tí ó máa jẹ́ ìnira fún tí máa kọ́yàn lẹ́sẹ̀, tó bá dijọ́ gbéǹde àlìkíyámà, Ọlọ́run ó gbé kúrò fún un.
ومن يسر على معسر.
Gbogbo ẹni ó bá wá ṣèdẹ̀kùn, bá ti ń pariwo pé ẹ ṣèdẹ̀kùn, ẹ ṣèdẹ̀kùn, fókọ̀sì wa báyìí, òun náà ni petrol tá bìlífù báyìí. Gbogbo ohun tá ń lò tẹ́lẹ̀ ní Nàìjíríà, ó ti fẹ́ di pé kò fẹ́ wúlò mọ́. Kòkó ń bẹ ń bẹ, nǹkan mi ń bẹ ń bẹ, kò fẹ́ wúlò mọ́. Kọ́lá yìí fún àgbẹ̀ kò fẹ́ wúlò mọ́. Torí tí ò jẹ́ kágbẹ̀ ó fẹ́ wúlò ni pé bẹ́ẹ̀ dáko, àwọn èèyàn sì dá wọ́n dà màálù síbẹ̀. Bẹ́ẹ̀ wọ́n bá lẹ̀ sọ̀rọ̀, iná ní ń fa wàhálà káàkiri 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 káàkiri. Ibi tí ọba ti séèyàn mẹ́, wọ́n pa ẹni tó jẹ́ àgbẹ̀ ń bẹ̀. So ó kálukú ń fíà láti wọ oko, sóyè ìdẹ̀kùn òsì ń bẹ̀. Àwọn fọ́kọ̀ọ̀sì ẹyọ kan tá a rò pa ní Nàìjíríà báyìí, òun náà lè po. Bó ní ìdẹ̀kùn ó ti wá débẹ̀? Ẹni tó bá wá ṣe tí dẹ̀kùn bá fi wá dé, tó mú dẹ̀kùn wá, yóò gbádùn láyé. Tó wá tún dijọ́ gbéǹde àkíámà, Ọlọ́run ó sì ọ̀rọ̀ tí ẹ̀ náà yóò ṣe nírọ̀rùn.
يسر الله عليه.
Bóyá wá rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀, gbogbo àwọn tó ti ṣe lọ lánàá, ẹwà àwọn tá ń ṣàdúrà fún. Bàbá sọ̀rọ̀ wọn, a sọ̀rọ̀ Ahmad Bello, a sọ̀rọ̀ Tafawa Balewa, a sọ̀rọ̀ Azikiwe àtàwọn former former president àtàwọn tó ti ṣèjọba. Wọ́n lè má rí nǹkan kan tá a máa rò pé orí nǹkan kan nínú gọ́ọ̀mẹ̀ntì bíjọba àjọ náà ti rí báyìí ti fẹ̀ mọ́ iná wọn ṣe bọ́ tó kọ wọn parẹ́, bó làwa náà ti ṣe tó kọ tiwa náà ní parẹ́.
والله في عون العبد ما كان العبد في عون أخيه.
Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ní ó máa jẹ́ olùrànlọ́wọ́ fún ẹrú rẹ̀ nígbà tó náà bá ti jẹ́ni tí ń ṣàánú àwọn èèyàn, Ọlọ́run ṣàánú òun náà o. Àfikán ṣèdẹ̀kùn gbogbo àwọn kankan kan bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ mọ́ ìṣèjọba gbogbo àgbáyé lọ́dọ̀ tí wá ń bí bá ti wílẹ̀ kan náà ni pé epo ni. Tá a bá wá rówó epo ná pẹ̀lú ọ̀rọ̀ subsidy tí free education bá wà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò ti rí school ọmọ. Ẹlòmíì do ní gbèsè ń bí à ń lọ yáwó lórí ọmọ ni. Àwọn advanced country, wọ́n ní kinní kan tí wọ́n ń ṣe lọ́dọ̀ tiwọn. Wọ́n wá lépo báwa náà ti lépo, wọ́n ní gold bá ti ní, wọ́n ní àwọn nǹkan míì bẹ́ẹ̀ kò tó ti Nàìjíríà.
Wọ́n wá ṣe kínní òun, country kan bẹ, ìlú ń bí ni wọ́n ti wá kó èkùrọ́ tí wọ́n fi lọ gbin ọ̀pẹ sọ́dọ̀ tiwọn. Ìlú wọn ò bàjẹ́. Káwá tó sọ pé àwa ta ní nǹkan ọ̀rọ̀, àmọ́ bò la ti fẹ́ lu ọ̀rọ̀ ohun tí ó fi ṣe dáadáa? Ọgbọ́n wo la fẹ́ dá sí? Tá a bá wá ṣe pẹ̀lú àdéhùn tí àwọn olóṣèlú wa gbé pé a ṣe báyìí, a ṣe báyìí, wọ́n lè má lè ṣe gbogbo ẹ̀ tán, bọ̀dé tí mẹ́ ń bẹ̀ ní sùn lọ́wọ́ báyìí, àfi kí wọ́n kọ́kọ́ yanjú ẹ̀, kọ́ má jẹ́ pé wọ́n kàn kó nǹkan rẹ̀ fáwọn kan, eléyìí yọ tiẹ̀, tọ̀wọ́n yọ tiẹ̀, kákò direct, kákò kan lọ fi ṣe refinery. Tí wọ́n bá fi lè ṣe, ìdẹ̀kùn ó tún dé. Bí wọ́n bá rẹ́ lẹ́yìn yanjú àwọn refinery wa tó ti bàjẹ́, kán tún ṣe, tẹ̀kọ́ tún dá, yóò tún dá sí. Tí wọ́n bá ní free education, tí wọ́n bá ti rí lẹ́yìn náà ṣe, àwọn kan mìíràn ń bẹ, àwọn country kan bẹ tí wọ́n tó wá sọ pé bí ọdún mélòó kan Ghana ń ṣe iye ọdún kan tí iná ò ti ṣẹ́jú. Nàìjíríà ò rí bẹ́ẹ̀. But tí wọ́n bá rí owó yìí, tí wọ́n bá rí iná bó ti yẹ kí wọ́n ná, yóò ṣàǹfààní gan. Eléyìí ni àárọ̀ ìjọba kọ́lọ̀hún ó ṣe alámọ̀nà wọn. Àwọn tí wọ́n sì jọ ṣe, kìí ṣe pé Alhaji Bọ́lá Ahmed Tinubu nìkan ní ìṣèjọba àti gbogbo àwọn tí ń ṣe, tí wọ́n jọ ń ṣe, kán bẹ̀rù Ọlọ́run, kí wọ́n mọ̀ pé báwọn bá feel ìnira tí ń bẹ ńlẹ̀, àwọn mẹ̀kúnnù feel problem. Àdéhùn tí wọ́n sì gbé, kí wọ́n try láti síkà àdéhùn náà. Ọlọ́run bá wa tọ́ wọn sọ́nà. Ọlọ́run, gbogbo àtàǹjẹ́ Nàìjíríà, Ọlọ́run kó sì dẹ̀kùn fún wa, kó sì dẹ̀kùn fáwọn náà. Bí Nàìjíríà tí ẹnìkan ò lè ṣe lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run mọ́sà bá wọn ṣe. Ọlọ́run nàbí lọ́rọ̀ gbogbo ìnira, wọ́n jiyàn gbé lọ́tún, wọ́n jiyàn gbé lósì, wọ́n ń káyàn mọ́lẹ̀. Ọlọ́run dákun bá wa bu tútù sí. Ọlọ́run nàbí lọ́dọ̀ Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun. Assalamu ala al-mursalin walhamdulillah.